Káàbọ̀ padà, gbogbo ẹ̀yin aráalé. Ní báyìí, a ó máa kọjá lọ sí abala tí a ó fi kásẹ̀ ètò ńlẹ̀ fún tòní. Ó lápè ní abala bó ṣe ń lọ. Gẹ́gẹ́ bá a ti sọ ṣáájú níbẹ̀rẹ̀ ètò, àlejò wa wọ́n ti wà pẹ̀lú wa nínú yàrá agbára. Àwọn ni wọ́n máa bá wa pẹ̀kẹ́lu kókó ọ̀rọ̀ tí a mú wá fún ìjíròrò tòní. Àlejò wa, olùwòye ìṣẹ̀lẹ̀ tó ń lọ láwùjọ ni wọ́n, wọ́n sì jẹ́ onímọ̀ nínú ètò ẹ̀kọ́ ètò òṣèlú. Bákan náà ni wọ́n jẹ́ olóṣèlú bákan náà. Orúkọ àlejò wa ni Ọ̀gbẹ́ni Gbénga Ajíṣafẹ́. Ẹ káàbọ̀ sórí ètò Káàárọ̀ Oòjíire.
Ẹ káàárọ̀ o, ẹ ṣé gan. Ẹ ṣé o.
Ẹ kú ọjọ́ mẹ́ta.
Ọjọ́ pẹ̀lú o.
Ṣàlàáfíà ni?
Àlàáfíà la wà o.
Gbogbo ilé wà?
A dúpẹ́ o.
Tó, ẹ̀yin èèyàn wa nílé, ohun tí àlejò wa fẹ́ máa bá wa pẹ̀kẹ́lù lónìí, òun ló ní ṣe pẹ̀lú ìmọ̀ṣẹ́lójú eléyìí tí àjọ àwọn olùkọ́ nílé ẹ̀kọ́ gíga tí wọ́n gùn lé lọ́wọ́lọ́wọ́ báyìí. Eléyìí ni ìmọ̀ṣẹ́lójú ọlọ́sẹ̀ 2, eléyìí tí wọ́n fi ń fa ìjọba àpapọ̀ létí pé tó tí ìjọba àpapọ̀ tí wọn ò bá fi àdéhùn tí wọ́n jọ ní, tí wọn ò bá mójútó, pé àwọn yóò lọ sí ìyanṣẹ́lódì eléyìí tí yóò jù bẹ́ẹ̀ lọ. Òun ni a fẹ́ ṣe àgbéyẹ̀wò rẹ̀ lónìí. Bẹ́ẹ̀ ò bá gbàgbé, ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni àjọ àwọn olùkọ́ nílé ẹ̀kọ́ gíga tí a mọ̀ sí ASUU ni wọ́n ti máa ń daṣẹ́ sílẹ̀, tí eléyìí sì máa ń fa kọ́nú-kọ́họ, eléyìí sì máa ń fa eléyìí tí kò fi gbogbo ara tẹ́ ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà lọ́rùn. Àlejò wa, àjọ ASUU, àlejò wa, àjọ ASUU, wọ́n sọ pé àwọn fi ìdaṣẹ́sílẹ̀ ọlọ́sẹ̀ 2 pé àwọn fẹ́ fi fa ìjọba àpapọ̀ létí. Ẹ dákun, ṣé òṣìṣẹ́ a máa fa agbanisíṣẹ́ létí lórí ìyanṣẹ́lódì torí pé wọn ò mú ọ̀rọ̀ àdéhùn ṣẹ? Ká bẹ̀rẹ̀ láti ibẹ̀.
Òfin fàyè gbà. Ohun tí kò sí ohun tí a ṣe lẹ́yìn òfin. Ohun tí a bá ti ń ṣe tó bá ti bá òfin mu, ohun tí a ṣe ó tójú tọ́, ó tó ẹ́, ó ṣe ohun dáadáa nìyẹn. Òfin fàyè gbà pé kí agbanisíṣẹ́, òfin sì gbà pé kí á fi àyè sílẹ̀ fún òṣìṣẹ́ yẹn láti máa béèrè àwọn nǹkan kan tí ó máa jẹ́ kí ilé-iṣẹ́ yẹn àbí àwọn tó ń ṣiṣẹ́ ńbẹ̀ kí ìlọsíwájú lè máa bá ilé-iṣẹ́ náà, pàápàá jùlọ àwọn tó ń ṣiṣẹ́ nínú ibẹ̀. So lára ẹ̀ ni ASUU ti fa ìfilọ̀ ìkìlọ̀ tí wọ́n sọ pé àwọn fẹ́ lọ ní ọ̀sẹ̀ 2 tán bẹ̀rẹ̀ báyìí. Òru ẹ̀ ni òfin fàyè gbà wọ́n láti ṣerú ẹ̀.
Ẹ ṣeun.
Ẹ má bínú, ṣùgbọ́n tá a bá ní pé kí á wò ó, àìmọye ìgbà ni a ti máa ń rí tó jẹ́ wípé ìyanṣẹ́lódì, ìyanṣẹ́lódì, ìyanṣẹ́lódì lọ́pọ̀ ìgbà ni kò sì kí ń fi bẹ́ẹ̀ sí èrè tí a lè sọ wípé tọ̀, ìyanṣẹ́lódì tí wọ́n ṣe, nǹkan tí ó mú jáde rèé. Ṣẹ́yìn rò bóyá ẹ̀ka tiẹ̀ mọ ìyanṣẹ́lódì a mọ tán ìṣòro láàrin pé bóyá ó yẹ kí àdéhùn wà kó di mímúṣẹ àbí kó má di mímúṣẹ? Ṣé ìyanṣẹ́lódì tiẹ̀ mọ́ tán ìṣòro?
Ìyanṣẹ́lódì yẹ kó jẹ́ ohun tí wọ́n gbọ́dọ̀ lẹ́yìn gbogbo ohun tí a bá ti dáwọ́lé tí ò bá yọjú sí rere ni yẹ kí á mú ìyanṣẹ́lódì. Pàápàá jùlọ, ó yẹ ká bẹ̀rẹ̀ láti ibi pé nǹkan tó lóyìnbó pè ní negotiation, pé ká sọ àgbọ́yé lórí ohun tí a fẹ́, ohun tí ó bójú mu, ohun tí a rò pé ó yẹ kí a ṣe, kí ìjọba yẹ kó ṣe fún wa. Láti ara rẹ̀ ni pé kí àwọn adarí ní àti ọ̀dọ̀ ASUU kán bá ìjọba jókòó papọ̀, kán bá wọn sọ àwọn nǹkan tí ó ń dùn wọ́n ní ọkàn. So àti ibẹ̀ ni kò yẹ kí a máa sọ pé ìyanṣẹ́lódì ló yẹ kó jẹ́ ìkẹyìn, pé tá a bá wá sọ gbogbo àwọn nǹkan wọ̀nyí fún ìjọba àbẹ́ni tó gbani sẹ́ni sí pé nǹkan báyìí ló yẹ kí a ṣe, táwọn sì mọ̀, tó mọ̀ pé kíní tá a bá ṣe kíní ó tọ́, ó bójú mu. So a wá gbé yẹ̀wò, àwọn tó gbà wá síṣẹ́ náà wọ́n ní iye tí agbára wọn gbé láti ṣe. Kò ṣe pé èyí torí pé àwọn ẹni tó dá nǹkan lẹ̀ ó fẹ́ kí nǹkan yẹn rọrùn fún àwọn èèyàn òun ni. Ìtorí à ń sọ nípa ilé ìwé tí ìjọba àpapọ̀ dá, kán dá fún àwọn ọmọ wọn, àwọn ọmọ wa, pé kán lè máa kàwé ńbẹ̀. Àwọn èèyàn wa náà ná gbà síbẹ̀ kán máa kọ́ wọn. So kí wá ló fa ìdí, kí ló fa ìjà, kí ló fà á tó jẹ́ pé wá di pé a máa yanṣẹ́lódì lórí kí ló dé?
Àwọn nǹkan tí àwọn kà ni pé nípa salary wọn, ó pẹ̀lú pé nǹkan tí ó ti yí padà díwọ̀n gbà. So àwọn ìbéèrè tí wọ́n ní pé owó wọn, báwo la ṣe fowó kún owó òṣìṣẹ́ wọn, ìkíní. Ìkejì ni pé àwọn ọ̀kàwé tó ń kàwé ńbẹ̀, wọ́n nìkan tí wọ́n máa ń lọ lọ́dọọdún. Tá a bá ṣe ń kàwé síbẹ̀, a máa ń pè ní research. Àwọn èèyàn, àwọn máa ń kàwé ìjìnlẹ̀ sí ohun tí wọ́n mọ̀ sí. Ọ̀pọ̀lọpọ̀ dẹ̀ ní research wọn ò ń ṣe orílẹ̀-èdè níbà náà máa ń lọ. Àrí tó ń lọ sílùú òyìnbó tó lọ ń kàwé sí lórí ohun tí wọ́n fẹ́ ní láti kọ́ àwọn ọmọ yìí náà ni. So owó dẹ̀ ni á gbà láti máa fi lọ bẹ̀ yẹn. Ara ẹni tó ń lọ ọdún 3, tó ń lọ ọdún 4, tó yẹ pé ìgbà tó bá kọ̀wé pé òun fẹ́ lọ, tí ò ní rí owó gbà ní sùkúù, nítorí pé kò sí owó láti fún orú lecturer bẹ́ẹ̀ lówó láti travel, láti lọ mú òye, lọ ka mú òye kún òye. So ó dẹ̀ máa ń fa ọwọ́ aago iléèwé yẹn á fà wá wálẹ̀ ni, because àwọn kọ̀ọ̀kan wà ní department kankan ní agbègbè kankan tẹ́ pé tí ò bá ti rí professor ńbẹ̀, tí ò sí àwọn tí ó yẹ kó wà ńbẹ̀ yẹn, agbègbè yẹn á máa jó àjórẹ̀yìn.
Ó dáa, ẹ má bínú, ẹ dákun. Ẹ jẹ́ kí n sáré tún wọlé láàrin ibi tí ẹ dé. Tá bá ní ká wo ètò ẹ̀kọ́ wa lórílẹ̀‐èdè Nàìjíríà, àmọ́ bí ó ṣe rí, pàápàá jùlọ gẹ́gẹ́ bí n tẹ́ sọ pé àwọn olùkọ́ wa gan tí ó jẹ́ àwọn lecturer wọ̀nyí, wọ́n ń lọ sí òkè òkun lọ ka ìwé. Ẹ sì sọ nínú ọ̀rọ̀ yín pé ìjọba àpapọ̀ wọ́n dá ilé ìwé sílẹ̀ láti fi rí wípé nǹkan rọrùn fún àwọn èèyàn. Ìbéèrè mi ni pé ẹni tó dá nǹkan sílẹ̀, ṣé kò yẹ kí ó ṣe gbogbo àmúyẹ láti fi rí pé tọ̀ nǹkan tí wọ́n nílò fún ìdàgbàsókè ní àwọn ibi tí wọ́n dá kalẹ̀, ó yẹ kó jẹ́ nǹkan tí ó mú wọn, ó yẹ kó mú wọn lọ́kùnkúndùn, tí a fi wá rí wípé ìyanṣẹ́lódì lọ́tùn, ìyanṣẹ́lódì lósì? Ǹjẹ́ ìjọba àpapọ̀ gan tiẹ̀ ní ìmọ̀ lọ́kàn, àbí ǹjẹ́ wọ́n ní ìfarajìn sí ètò ẹ̀kọ́ wa lórílẹ̀‐èdè Nàìjíríà?
Ẹ ṣé olóòtú. Èmi tèmi mo máa sọ bẹ́ẹ̀ ni pé tẹ́ bá rí láti bí ọdún bíi mélòó kan sẹ́yìn, kò sí ìjọba tó wá tí ò dá school kan lẹ̀. Tó bá wá, àrí tó ń dá mẹ́jọ, àrí tó ń dá mẹ́fà tó tó lọ. Akọ́ṣà make sure pé torí pé political gain ló dálẹ̀ fún. So tó ṣe ń dá ilé ẹ̀kọ́ yìí sílẹ̀ káàkiri gbogbo orílẹ̀-èdè wa, a wá jókòó sọ pé, ah, báwo la ṣe máa mójútó àwọn ilé ẹ̀kọ́ tá à ń dá sílẹ̀ tí ó wà láti fi tọ́ wọn? Ó dàbí ẹni tó ń bímọ tí ò wò pé báwo la ṣe máa tọ́ àwọn ọmọ yìí báyìí. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni àwọn kinní yìí ṣe rí. Àwọn òṣìṣẹ́, a máa gbà wọ́n síbẹ̀. Ó dẹ̀ ní àwọn requirement kankan tí international standard wò. Now, láàrin gbogbo àwọn school tí a dá sílẹ̀ báyìí, ẹyọ kan péré ló gbé pẹ́ẹ́lí ju University of Ibadan, tó ti gbé pẹ́ẹ́lí jù láàrin gbogbo wọn, tó ti gbé pẹ́ẹ́lí jù, tó wà lókè. Pé kí ló dẹ̀ fà á ni pé àwọn nínú wọn tiraka. Tá a bá dé department mi, a lè rí bí professor bíi mẹ́rin, bíi márùn-ún. Nǹkan tó ń pè ní àwọn èèyàn wà bẹ́ẹ̀ ni tó dẹ̀ ra well recognized, tó ń ṣèwé, tó ń ṣe research, tó ń túwèé kọ, ìwé ìgbà, ìwé àsìkò, ohun tó ń ṣẹlẹ̀ báyìí báyìí láàrin ọdún kan, láàrin èmi kan títí tó ti kọ̀wé mi, ìyẹn tó ń pè ní article. Tá a ti rí wọ́n ti lọ síbi kan, ti lọ defend ibì kan, wọ́n lọ níbì kan, a rí lecturer àwọn tó ń lọ ibì kan kó lọ defend kankan nípa nǹkan tó ń ṣẹlẹ̀ lágbègbè, láyìíká, lórílẹ̀‐èdè àbí ní ìlú. Àwọn kan báyìí máa ń fún university ní upper, ó máa ń fún wọn ní prestige pé okay, ah, lágbájá lágbájá, school báyìí báyìí ló ti wá, lágbájá báyìí báyìí, school báyìí báyìí ló wá. Orúkọ báyìí làwọn rí alábáńrí àwọn olówó Wọlé Ṣóyínká, Professor Wọlé Ṣóyínká tó lọ ń ṣe nínú òyìnbó, tó lọ ń ka ọmọ wọn ní thesis, torí pé wọ́n rí i pé ẹni yìí ó ti ní òye nípa ibi tó wà, linguistic. So àwọn á wá pè wá síbẹ̀, sílùú wọn síbẹ̀ pé kó wá ká àwọn ọmọ wọn. So prestige, orúkọ tó ti ní fún ẹ̀mí àmì ẹ̀yẹ tó ti gbà, tó bá ń kọ́ wọn mọ́ mbẹ̀, àwọn ọmọ tó bá wà bẹ̀ á sọ pé ohun mọ́ lágbájá yìí ni. Ó dàbí ẹ̀ tẹ́tẹ́ pé níbo la lè kà kúná pé bóyá sọ pé lórin kan fẹ́ kọrin, àwa ní eléyìí, àwa ní Sunny Adé ló ń bọ̀ o.
Ẹ rí i pé amateur kan ò ní débẹ̀, àwọn èèyàn gbàgìgbàgì ló máa fẹ́ gbọ́ Sunny Adé, kan ti mọ̀ pé Sunny Adé tí ó ti lórúkọ bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni. So àwọn olùkọ́ kan wà tẹ́ pé orúkọ wọn ti jinlẹ̀ nínú pé ká máa kọ́ àwọn ọmọ, orúkọ wọn ti wà káàkiri àgbáyé. Tó bá wà ní school yẹn, prestige ló máa ń fún school. So àwọn nǹkan báyìí, research, nǹkan tó fà á jù ní tẹ́ pé àwọn lecturer máa ń náwó lé lórí jù nìyẹn, pé káwọn náà lè rí tán lè recognize wọn.
Nímọ̀ tó tún kún sí.
Tó tí nímọ̀ tó tún kún sí, torí pé wọ́n máa kọ̀wé, wọ́n máa ṣèwé síta.
Ẹ ṣeun. Nígbà tí àjọ ASUU tí wọ́n ṣàlàyé lórí àwọn ìdí tí wọ́n fi ń lọ fún ìyanṣẹ́lódì oní ìkìlọ̀ ọlọ́sẹ̀ 2, wọ́n nítorí pé ìwé àdéhùn tí àwọn àti ìjọba àpapọ̀ fọwọ́ sí ní ọdún 2009, ìyẹn bí odindi ọdún bíi 16 sẹ́yìn kọ́hún, pé ìjọba àpapọ̀ ò tí ì múṣẹ. Bí a bá sì wò ó láti ọdún 2009, ó ṣe kò ṣe, á ti ní ìjọba bíi mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n ti ṣèjọba lórílẹ̀‐èdè yìí. Ìbéèrè mi ni wípé ta ni ó ní ẹ̀bi o? Ṣé ẹni tó ṣe àdéhùn ló ní ẹ̀bi, àbí ẹni tí wọ́n ṣíkà àdéhùn fún pé àdéhùn tá a ṣe rèé o, ibi tá a bá dé rèé o, tí wọ́n gbéwèé rẹ̀ tí wọ́n taari rẹ̀ sí pé tó ìwọ níjọba kàn o, máa bá a lọ o, ta ló lẹ̀bi? Àbí ASUU gangan tó ṣe àdéhùn láti ọdún 2009 tí wọn ò mú àdéhùn ṣẹ, táwọn náà sì káwọ́ rora láti bí odindi ọdún 16, ta ló lẹ̀bi?
Ibi ó àbá làwọn Yorùbá ní ó sósó ni ó fi yọ àbí yọ.
Ó sósì ní lẹ́nu, ó buyọ̀ sí.
Ó buyọ̀ sí ni.
Torí àwọn ni olórí wa, àwọn sì ní adarí, wọ́n sì ní wọ́n jọ jókòó, wọ́n jọ ṣàdéhùn.
Bẹ́ẹ̀ni, àmọ́nú wọn, òṣèlú wà nínú gbogbo wọn. So onígbó ní ṣé rí ìgbà tí wọ́n bá ń ṣe àpéjọpọ̀, báwo la ṣe ṣe, ìjọba tó ń lọ ó ti mọ̀ pé òun lọ o, àwa máa dọ́gbọ́n ẹ̀wẹ́, àwa máa dọ́gbọ́n ẹ̀wẹ́ pé ẹ jẹ́ kí n lọ, ìgbà tí bá ti lọ.
Ẹ ṣé kìí ṣe wípé àwọn tí wọ́n jọ jókòó ṣe àdéhùn, ṣé kìí ṣe pé omi ti ẹ̀yìn wọ̀gbìn lẹ́nu láti ọdún 16 sẹ́yìn?
Òun náà là ń sọ yìí, kankan náà la jọ ń sọ yìí. Omi tó tí ò bá tẹ ìwé gbẹgbẹ.
Torí ńgbà tẹ́yìn àtẹnìkan bá jọ ṣe àdéhùn láti ọdún 16 sẹ́yìn tí ẹ ò sì ṣíkà rẹ̀, tó ìwà jẹ́ pé lẹ́yìn ọdún 16 sẹ́yìn lẹ sì tún fún okùn mọ́ ẹni tó ṣẹ̀ṣẹ̀ dé lọ́rùn pé tó ẹ àdéhùn tá a jọ ṣe o ní ọdún 16 sẹ́yìn. Ìbéèrè mi kejì ni wípé lára àwọn ohun tí wọ́n ń jà fún ní owó oṣù 8 tí wọ́n ní ìjọba àpapọ̀ ò san. Ìjọba àpapọ̀ sì sọ pé owó oṣù 8 yìí ni oṣù tí ẹ ò ṣiṣẹ́ ní ọdún náà lọ́hùn-ún, ṣùgbọ́n ìjọba tó wà lóde báyìí ó ti san 4 nínú rẹ̀. Ìbéèrè mi ni wípé owó oṣù tí èèyàn ò ṣiṣẹ́ rẹ̀ tí ìjọba sì ń san lábẹ́ òfin, ǹjẹ́ ó tọ̀nà?
Industrial court ti jẹ́ ká yé wa pé torí pé ó ní ẹjọ́, ó ní ilé ẹjọ́, ilé ẹjọ́ tó gbé sílẹ̀ fún àwọn òṣìṣẹ́. So ilé ẹjọ́ yìí ó ti jẹ́ kó yé wa pé ẹni tó bá ti wá sílé iṣẹ́, tó bá ti ṣiṣẹ́, kò ní owó láti gbà. But before then, tí gbà tí before tí ilé ẹjọ́ tó pronounce kìíní, àwọn èèyàn ti ń lọ, wọ́n ti ń ṣe bẹ́ẹ̀, wọn ò ní lọ bí iṣẹ́. Òun ni strike tó jẹ́ pé strike máa ń pọ̀. So wọ́n ti lẹ́yìn ìgbà yẹn, ìjọba ti mọ̀ pé ẹni tó bá ti wá sí ilé iṣẹ́, tó ti wá bí iṣẹ́ o, kò ní ìdí owó gbà nínú ọjọ́ tí ò wá yẹn ni. So wọ́n dẹ̀ máa ka iye ọjọ́ tí olúwa ò wá, olúwa ò ní gbowó nìyẹn. So tó bá wá ní oṣù kan, oṣù kan ò gbowó nìyẹn.
Ṣùgbọ́n ìjọba ti san 4 nínú 8.
Ẹ ó sọ torí pé àwọn náà ó pẹ̀lú àwọn ohun tí ẹ sọ síwájú lẹ́ẹ̀kan pé ó pẹ̀lú àdéhùn tíjọba náà sọ fún wọn pé nínú owó yìí ó yẹ ká fi fà á létí ni o, but á san, but kò lẹ́tọ̀ọ́ torí pé kò ń ṣẹ̀tọ́ yín láti gbowó yìí, but bí pé àwa náà fẹ́ jẹ́ kí a fẹ́ jẹ́ tó dàbí pé a fi a yàn yín jẹ.
Àlejò, ẹ má bínú pé ẹ mo dá ọ̀rọ̀ mọ́ ẹ lẹ́nu, torí ṣe mọ̀ pé ìbéèrè a máa lọ wọnú ara wọn. Ní apá ibi tí ẹ sọ̀rọ̀ dé, ṣe mọ̀ pé lórílẹ̀‐èdè yìí òun ni a ti rí orílẹ̀-èdè tó yẹ pé a ṣe òfin, a ní fi taratara tẹ̀lé òfin ọ̀hún, àbí kí òfin mọ́ ṣègbè lẹ́yìn ẹnìkan yàtọ̀ sí ẹnìkan.
lẹ́yìn ẹnìkan
Ẹ rí i pé mo béèrè lọ́wọ́ yín lẹ́ẹ̀kan wípé ẹni tó dá iléeṣẹ́ lẹ̀, tó mọ̀ pé gbogbo àwọn àmúyẹ tó yẹ kí òun ṣe òun lélẹ́yìí, tó kọ̀ tí ò ṣe é, ó sì wà lábẹ́ òfin pé lẹ́yìn tí wọ́n bá ti tọ gbogbo ọ̀nà gẹ́gẹ́ bí àlàyé tẹ́ ṣe fún wa, eléyìí tí ó jẹ́ gẹ́gẹ́ bí ìgbẹ̀yìn, tí wọ́n bá rí i pé gbogbo àwọn ìgbésẹ̀ tí wọ́n gbé kò yọrí sí rere, òun ni ìyanṣẹ́lódì
kò sì ṣe é.
Bẹ́ẹ̀ ni, ó yẹ kó wáyé.
Tí tó máa ń wáyé. Ìbéèrè mi wá ni wípé ṣé ká ní ìmọ̀ tara ẹni nìkan òun ni àjọ ASUU ní? Nítorí pé tá a bá wo ohun tí wọ́n ń jà fún, gẹ́gẹ́ bí n tẹ́ sọ, ara ẹ̀ ní research grant wà, ara ẹ̀ ní
Bẹ́ẹ̀ ni sir. Even infrastructural fún
n tó jẹ́ wípé yóò ṣe àǹfààní fún àwọn akẹ́kọ̀ọ́, kò tún ṣe pé àwọn nìkan.
Bẹ́ẹ̀ ni ó pẹ̀lú Ó pẹ̀lú, bẹ́ẹ̀ ni.
Ǹjẹ́ wá yẹ kí ìjọba wá wò pé tọ̀ ètò lára tí wọ́n tún sọ ni wípé ẹ ṣiṣẹ́, ẹ gbowó, gẹ́gẹ́ bí n tí ẹ sọ, ǹjẹ́ ṣé kò ń ṣe ọ̀nà àti jẹ́ wípé ìjọba gan ò ní nǹkan láti ṣe? Torí ẹni tó bá ń jà fún àti lọ síwájú ètò ẹ̀kọ́, tí ò ṣe pé bóyá ti tiwọn nìkan, ara nǹkan ń jà fún náà tí ó ṣe àǹfààní fún ètò ẹ̀kọ́ wa ni. Ẹ wá ní pé tọ̀ ọlá pé wọ́n lọ ibi wọ́n tẹ̀ sí lo gbogbo ọ̀nà tí ó yẹ kí wọ́n tọ̀ Tí ò sí àbí ìjọba kan sí kejì, wọ́n jókòó, wọ́n ṣe
Tán lò.
Àdéhùn.
ìjíròrò, kò ní sí kankan, ìjọba àwọn ò lọ lẹ́yìn ọdún 8, ìmí òde the same
Ojú kan náà ni.
Gbogbo ẹ̀ láti wà.
Ojú kan náà ni. Tọ̀, ìbéèrè mi wá ni pé ṣé ǹjẹ́ ká ní ìmọ̀tara ẹni nìkan ni àjọ ASUU ni, àbí àwọn ilé ẹjọ́ wọ̀nyí àti àwọn ìjọba wọn ń ṣègbè lẹ́yìn ara wọn sí ètò ẹ̀kọ́?
So ohun tí mo kàn lè dá sí nínú ọ̀rọ̀ wọn yìí ni pé ìkíní, ìjọba gbogbo àlà ń jẹ́ ìjọba. Ẹni tó bá ti wà ń bẹ̀ ló ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. Àwọn tó dálẹ̀, wọ́n dá pé kí iléèwé yìí kó rọ̀ wá lọ́rùn, ká rẹ́kọ̀ọ́ kà, ká lè yege, káwọn ọmọ yege, kán jáde ńbẹ̀. Owó tá a fi tún iléèwé yìí ṣe, owó tá a máa ná sí, ó níye tí ìjọba yẹ kó fi sí àpò kan kó máa fún àwọn iléèwé yìí, torí iléèwé yìí, tá a bá ṣe ń lò wọ́n lọ́dọọdún lálẹ́, ká máa tún wọn ṣe. Ibi tá à ń lò, ibi tá a ti ń yàgbẹ́, ibi tá à ń tọ̀ sí, ibi tí àwọn èèyàn ń sùn, ibi táwọn lecturer ń sùn, gbogbo ẹ̀ ló máa ń nídìí àtúnṣe.
Yàrá kàwé.
Yàrá kàwé, gbogbo ẹ̀ ló ń bàjẹ́.
Kàwé,
Kò sọ ibi tá à ń lò ní lójoojúmọ́ tí ò ṣe pé ọjọ́ kan à lò ó. So a nídìí àtúnṣe. Àwọn ìwé tá a lò lánàá kọ́ la lò lénìí. Àwọn kan títí wọ́n títí ó jẹ́ pé ìhun ló jẹ́ pé ọgbọ́n gojú ọjọ́, ìmọ̀ ń gorí ìmọ̀, kò ìmọ̀ ò jókòó sójú kan. Nítorí ẹ̀ ni àwọn iléèwé fi wà. Kò ń ṣe robotic, ènìyàn la kó síbẹ̀. So ìmọ̀ wọn gbọ́dọ̀ máa yàtọ̀ lójoojúmọ́. So àwọn owó ìmọ̀, ọgbọ́n ìmọ̀, òye ìmọ̀, a gbọ́dọ̀ máa fi sí àkáwọ́ kan láti máa rí ná. Òun la fi lè dé iwájú. So àwọn tó ń jà fún òótọ́ ni, kò sí rọ́ńbẹ̀ pé a ṣe tọ́jú agbègbè ibẹ̀, àyíká ibẹ̀, ibi tí wọ́n ti ń kàwé, ibi tí wọ́n ti ń mú, ibi tó gbogbo nǹkan wọ̀nyí, ó gbọ́dọ̀ wà ní àtúnṣe, torí pé ara ni ilé ń jẹ èèyàn náà, ilé oúnjẹ ara, oúnjẹ. So gbogbo ẹ̀ ń ṣiṣẹ́ papọ̀ ni, kò síbi kankan tí a lè yọ kúrò ńbẹ̀. Ìjọba kẹ̀ lọ́wọ́ tìjọba níjọba máa always máa complain pé owó ò tó. Ibi tí ìjọba máa sá pamọ́ sí nìyẹn. Tó bá ti jókòó báyìí, ìjọba máa rántí, ó máa rántí ìgbèsè tó ń jẹ káàkiri káàkiri. So kò ní fẹ́ náwó, torí pé ó mọ̀ pé owó tó ń ná síbí báyìí, kò owó ò jáde padà ńbẹ̀ o, a kàn náwó síbẹ̀ ni. So kò ń ṣe tẹ́ pé ìjọba máa náwó ibi tẹ́ pé ìjọba gbọ́dọ̀ máa náwó sí ni, tẹ́ pé wọn expect owó kankan láti jáde láti ibẹ̀.
Ẹ ṣeun.
Yes.
Bí a bá sọ pé agbọ́n ń sẹ́, oyin náà ń sẹ́, ojú olóko rèé gbùdùgbùdù. Lọ́wọ́ tá a wà báyìí, gbogbo ilé ẹ̀kọ́ Ni wọ́n ti fi kún owó iléèwé wọn, pàápàá àwọn ilé ẹ̀kọ́ ìjọba àpapọ̀ àti tìjọba ìpínlẹ̀. A rí àwọn ìjọba ìpínlẹ̀ tí owó ilé ẹ̀kọ́ wọn wọ mílíọ̀nù 2 lọ́dún, tó jẹ́ pé nǹkan tó ya ọ̀pọ̀lọpọ̀ àwọn aráàlú lẹ́nu ni. A sì rí àwọn ilé ẹ̀kọ́ ìjọba àpapọ̀ tó jẹ́ pé owó ẹ̀kọ́ ọlọ́dún kan ó ń súnmọ́ 200,000. Ìbéèrè mi ni wípé bí àwọn owó wọ̀nyí ti wá ń wọlé sílé ẹ̀kọ́ tí àjọ ASUU ń sọ pé kíjọba àpapọ̀ san owó tí wọ́n jẹ àwọn, kí wọ́n sì ṣíkà àdéhùn, ilé ẹ̀kọ́ tí owó ń wọlé sí, ìjọba ò gba owó yìí kúrò lọ́wọ́ wọn, torí ìjọba sọ pé owó tó ń wọlé sí ọwọ́ wọn o, pé òun ò fọwọ́ kàn án. Nígbà tí ìjọba tuntun yìí dé ní 2004, ó ní owó tó ń wọlé sí ilé ẹ̀kọ́ yìí o, pé àwọn náà ní, ìjọba àpapọ̀ ló sì ń san owó oṣù àwọn olùkọ́. Ìbéèrè mi ni pé àwọn owó iléèwé wọ̀nyí tó ń wọlé sílé àwọn sí àwọn ilé ẹ̀kọ́ wọ̀nyí, tó sì jẹ́ owó iléèwé gọbọi, kí ni wọ́n fi ń ṣe o? Ìbéèrè mi, torí agbọ́n ń ṣẹ́ báyìí, oyin náà ń ṣẹ́, ojú olóko rèé gbùdùgbùdù.
Ohun tí wọ́n fi ń ṣe láti mẹ́nu bà ẹyọ̀kan nínú ẹ̀ lẹ́ẹ̀kan yẹn pé ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni wọ́n máa ń yawó sọ́tọ̀ pé kí àwọn tó ń kọ́ wọn ní ìwé pé kí wọ́n lè lọ kàwé sí at least once in a year. Ó wà fún each lecturers, especially senior lecturers. Senior lecturers ni wọ́n máa ń ní entitled fún study leave tó máa ń lọ lẹ́ẹ̀kan lọ́dún. So owó tó dẹ̀ máa ń gbà, tẹ́ni méjì bíi mẹ́ta tó bá gbà nínú yunifásitì kan, owó yẹn lè máa ó lè, because tẹ́ bá wo iye tó fi fly lọ àti owó hòtẹ́ẹ̀lì tẹ́ni yẹn máa dé sà tó ń jẹ àti ibi tó máa lò ọ̀sẹ̀ 2, ọ̀sẹ̀ oṣù kan tó bá máa lò, tó bá máa sọ pé òun fẹ́ gba bíi 30 to 40 million, ẹ máa rí i pé kò jayọ̀ pa. Tá bá dẹ̀ rí lecturer bẹ́ẹ̀ tó gbà nínú school kan, tá bá rí bíi professor bíi mẹ́rin, bíi márùn-ún tó gbà, pàápàá ìyàtọ̀ sí yẹn o, tó gbà bẹ́ẹ̀, ẹ máa rí i pé ó ti ń lọ bíi 400 to 500 million tó gbà jáde, tó kàn fún lọ fún research nìkan. Domestically, àwọn people yìí ń lówó sínú school yẹn. So many things tí school gbé jáde, pàápàá jùlọ nípa ẹ̀rọ ìgbàlódé. A rí ibi tí school míì ti ń ṣe radio programs tó ti ní radio air, inú ibẹ̀ náà ló ti máa rà á, máa kọ́ àwọn ọmọ wọn, á máa kọ́ wọn láti máa sọ ṣe bí ẹni pé à ní rédíò wa. Ibẹ̀ ni a ti ní oríṣiríṣi nǹkan tí àwọn school náà ń gbé jáde gẹ́gẹ́ bí oúnjẹ. Tá bá rí tó jẹ́ pé ilé oúnjẹ bí agriculture tó ń ṣe oúnjẹ báyìí, à ń lọ fún research, á ṣe oúnjẹ, á gbé, á gbé inú ibẹ̀ náà láti yọ owó yìí tí á mú àwọn nǹkan tí wọ́n fẹ́ lò. Tó bá dẹ̀ jẹ́ pé kíní yẹn ò sí ní agbègbè wọn, wọ́n ní láti pè láti ìlú tó bá wà pé kán bá wọn mú wá. Inú owó yìí náà ti máa yọ tó yẹ pé á fi kọ́ àwọn ọmọ yìí, torí pé àwọn ọmọ yìí ní láti máa rí àwọn ẹ̀rọ tẹ́ ń rí ó wọ́n. So school yóò yẹ kó ti ní gbogbo àwọn nǹkan báyẹn, because in the university systems, I believe pé community ní láyé ara títí, I believe pé ìlú kan ni tó dá dúró, tẹ́ pé gbogbo ohun tí ìlú bá ní ló yẹ kó ní.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni.
Ẹ̀hẹ́n, à ń sọ̀rọ̀ nípa security ìlú yìí, wọ́n ní àwọn boy scout wọn tẹ́ pé àwọn ọmọ iléèwé náà ni ó wọṣọ tí wọ́n dẹ̀ máa dáàbò bora wọn. Ìlú school náà tí wọ́n máa rán wọn náà tí wọ́n máa sanwó bẹ̀. Ẹ̀hẹ́n, á kúrò lórí pé agbègbè pé kinní kan á ní nǹkan tí à ń sọ lẹ́ẹ̀kan tá a sọ pé radio station university ó ní Unilag wà káàkiri àwọn school kọ̀ọ̀kan, ó lè má ti ní, but àwọn kọ̀ọ̀kan wà tí mo ti lọ, tí mo dẹ̀ ti rí, tí mo ti lọ sí program wọn bẹ̀, tí mo dẹ̀ rí pé wọ́n run program bẹ́ẹ̀ tó ń sọ táwọn ọmọ wọn dẹ̀ ń gbọ́, tó jẹ́ pé radio station tí wọ́n nìyẹn. Nǹkan tó bá ń lọ department báyìí báyìí, nǹkan báyìí báyìí ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀, a máa gbọ́ lórí rédíò wọn. So nǹkan tó yẹ kó ṣe wà nìyẹn. At least that is the least. Tó bá tẹ̀ tí sọ nípa television, the least ni pé kí àwọn ọmọ yẹn wà nínú ibẹ̀ yẹn, kí òye ohun tí ó ń lọ nígboro, nǹkan tó ń lọ nínú kán lè máa mọ̀, nǹkan tó ń lọ ní campus kejì kán lè máa mọ̀.
tó ń lọ lágbàáyé.
À ń sọ nípa ìgbáradì nípa sports pé à wọ́n fẹ́ gbá bọ́ọ̀lù o, àwọn ọmọ yìí náà ló máa jáde pé òkè a fẹ́ lọ gbá o, ní àwọn gbá ti Nàìjíríà àti lọ gbá ti àgbáyé. Inú owó yìí náà láti fà jáde tá a fi sanwó coach.
Torí most coach ò ń ṣe coach tẹ́ pé ẹ máa lọ gbà láti ta wá pé kó wá máa ká ọmọ school yín ni, tẹ́ pé professional coach, professional ni, kò ń ṣe ẹni tẹ́ pé ẹ máa gbà kẹ́ máa sanwó fún, á dẹ̀ máa kọ́ wọn. Á dẹ̀ ní school bíi tẹ́ pé wọ́n participate bíi 20 sports, ìmíì lawn tennis, ìmíì table tennis, ìmíì tẹ́ pé á dẹ̀ máa ní coach kọ̀ọ̀kan sí gbogbo àwọn department tí àwọn school yìí dẹ̀ ń gbéra pé ok, àwọn fẹ́ kí àwọn ọmọ wa náà máa nípa. So owó ń lọ káàkiri nínú community schools tẹ́ pé tó bá ṣírò ẹ̀, tá bá bẹ̀rẹ̀ sí ń jókòó, ẹ̀ mọ́ pé ah, ṣé ibi tá a ti a mọ̀ pé lè ṣẹlẹ̀, a mọ̀ pé lè ṣẹlẹ̀. Àrí yìí tó ń generate owó o. Àrí yìí tó yẹ pé wọ́n ṣe bread tó ń generate owó padà sí school, àrí yìí tó ń ṣe media orí rédíò yẹn tó ń ṣe advertisement tó ń padà síbẹ̀. But gbogbo ẹ̀ lọ, iye tó ń ná ó wà ńbẹ̀, tó dẹ̀ tẹ́ pé tó bá ní kán wò ó, a máa rí i pé wọ́n rí ibi tó ń náwó sí. Kò sígbà kankan tí ẹ débẹ̀, tí a bá dé ibi tí zoological area, ibi tó yẹ pé a lọ ń rẹran ẹran, a dẹ̀ ń gbé síbẹ̀, a dẹ̀ ń bọ́ ẹran yẹn. Tá a bá wá rẹ́ni wò ó, a gbọ́dọ̀ máa bọ́ ẹran lójoojúmọ́. Àwọn tó ń bọ́ ẹran, wọ́n máa gbowó. Àwọn tí ẹran tí a gbé síbẹ̀, a gbọ́dọ̀ máa fún lóúnjẹ. Àwọn tá a dẹ̀ fẹ́ wá tá a fẹ́ wo ẹran yẹn ní láàyè láti study ẹran yẹn, ó gbọ́dọ̀ wà ńbẹ̀ fún wa. So àwọn kan wá yìí, ó ń gbowó lọ. So department pọ̀ nínú university.
Nínú gbogbo eléyìí tí ẹ ṣàlàyé, ṣé ẹ lérò yìí pé àjọ ASUU, wọn ò ní ojúṣe láti wá bí àwọn ilé ẹ̀kọ́ wọn bí wọ́n ti máa pawọ́ wọlé síwájú àti síwájú sí i, tó fi jẹ́ pé ọrùn ìjọba náà ni wọ́n fẹ́ so gbogbo ẹ̀kọ́ bí ìlẹ̀kẹ̀? Ṣé ẹ ò lérò yìí pé eléyìí ló yẹ kí àjọ ASUU àti àwọn àjọ olùkọ́ ní ilé ẹ̀kọ́ gíga ló yẹ kí wọ́n jókòó tì láti ṣe ìwádìí bí wọ́n ṣe máa rí gbogbo ilé ẹ̀kọ́ gíga ní orílẹ̀-èdè Nàìjíríà yìí?
láti máa rí owó pawó?
Mi ò lérò yìí pé a lè rí ìdá 10 nínú ọgọ́rùn-ún wọn tó dá ń pèsè iná ara rẹ̀.
Kò sí.
Kò sí. Gẹ́gẹ́ bí ẹ ti ṣàlàyé gbogbo àwọn nǹkan tí ẹ sọ yìí, lọ́pọ̀lọpọ̀ àwọn ilé ẹ̀kọ́ gíga wọ̀nyí, àwọn tó rọ́wọ́ họrí tí wọ́n jẹ ṣẹ́kù ni wọ́n ń kọ́ ilégbèé sínú ilé ẹ̀kọ́ ọ̀hún tí wọ́n fi ń rent fáwọn ọmọ, tí wọ́n fi ń pawó wọlé. Kí ló dé tí àwọn ọ̀pọ̀lọpọ̀ nǹkan lèmi rò pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan lèmi rò yìí pé àwọn àjọ ASUU wọ́n fi sílẹ̀ láìṣe.
Ilẹ̀ wà
Ìkan lára rẹ̀ ni wípé owó Petroleum Trust Fund 2% tí wọ́n ń san wọlé, tí wọ́n ń fún àwọn yunifásitì, tí wọ́n fi ń ṣe ìdàgbàsókè nínú àwọn ilé ẹ̀kọ́ gíga.
Wọ́n fi ń kọ́lé, wọ́n fi ń kọ́.
Àwọn àjọ ASUU, wọn ò ṣe àmójútó láti ṣe ọ̀ríkíniwé àti òfintótó bí àwọn owó wọ̀nyí ṣe ń bọ́n ṣe ń ná.
Báwo lówó ṣe ń ṣe ń lọ.
Wọ́n á kàn máa wo àwọn ọ̀gá wọn níran ni. Bọ́n bá ṣe wù wọ́n náà ni wọ́n ṣe ń ṣe. Wọ́n kódà gan wọn ẹ̀ ké gbàjarè. Èmi ò tí ì rí ibi tí EFCC ti gbé adarí ilé ẹ̀kọ́ gíga kankan rí pé wọ́n kówó jẹ. Bẹ́ẹ̀ lówó sì ń wọlé sọ́dọ̀ wọn tí àwọn ASUU sì ń pariwo kíjọba àpapọ̀ wá tún ilé ìwé ṣe, owó Petroleum Trust Fund. Àwọn àjọ ASUU gan, kí ni wọ́n ń ṣe láti rí wípé àwọn ilé ẹ̀kọ́ wọn, ọgbọ́n àtinúdá wọn gẹ́gẹ́ bí àwọn tí wọ́n ti lọ fún ìwádìí, kí wọ́n gbé kalẹ̀ kí ilé ìwé lè máa fi pawó wọlé?
Òye.
Eléyìí gan, ṣé kìí ṣe àbùkù ló jẹ́ fún àjọ ASUU?
Àjọ ASUU, ara àbùkù wọn nìyẹn, àléébù kan tí ASUU ní láti bẹ̀rẹ̀ nìyẹn. A ní deficiency, a ní ìfàsẹ́yìn nípa àwọn nǹkan wọ̀nyí tí ẹ dárúkọ yìí, pàápàá jùlọ nípa pé báwo ni a ṣe máa sọ pé a jẹ́ ìlú, yunifásítì jẹ́ ìlú kan tó wà láàyè ara ẹ̀, tí ò ní lè ní owó láti tọ́jú ara ẹ̀. Ìgbà tá a bá kó àwọn professor jọ, tá a kó àwọn doctor jọ, tí a lè ronú pé okay, báwo la ṣe fẹ́ sọ ẹyọ kan di méjì, báwo la ṣe fẹ́ sọ di méjì di mẹ́rin, nínú pé ohun wọ̀nba tí a ní yìí, kí ni a lè ṣe tí ó wà ní agbègbè wa, láyìíká wa, tí ọwọ́ wa ká, tá a lè fowó sí, tí ó dẹ̀ máa da ìlọ́po méjì, tó wọ́n jẹ́ pé máa dàbí pé ó máa mówó wọlé fún wa. Àwọn wọ̀nyí ló yẹ kí ìjọba, àwọn tó ń jẹ́ olùdarí ASUU, wọ́n yẹ kán jókòó, kán máa ṣe. Tó bá ṣe àwọn wọ̀nyí tó wà independent on in terms of financial controls, nípa pé ká mọ òye láti máa jẹ́ kí owó kó di ìlọ́po, ìyẹn ló máa jẹ́ kí ìjọba máa wò wọ́n bẹ́ẹ̀ ni gé à Àwọn tí a lè fún lówó kún ni, torí ìjọba gan máa wò pé, "Ah, àwọn yìí wọ́n lè dá dúró o, but wọ́n kàn nídìí àfikún ni." Tó tá a bá jókòó sọ̀rọ̀ létí, tó bá rí pé, ah, àwọn people yìí, nǹkan bíi mẹ́rin, bíi márùn-ún wọ́n ti ṣe, tó yẹ pé ó dẹ̀ mú owó wọlé fún wọn, á jẹ́ ohun ìwúrí fún ìjọba gan láti ṣe kún.
Ó dáa, àlejò wa, ẹ jẹ́ kí a wo níbi apá ibi tẹ́ ẹ sọ̀rọ̀ dé. Mo fẹ́ ká wo ipa wo ni àwọn tí ó jẹ́ alábòójútó àwọn ilé ẹ̀kọ́ wọ̀nyí tá a mọ̀ sí governing council. Torí tá a bá wo àwọn àjọ ASUU yìí, ẹgbẹ́ ni wọ́n tí ó kún fún olùkọ́. Jẹ́ pé olùkọ́ sì rèé, ó yàtọ̀ sí àwọn tó ń darí ilé ẹ̀kọ́ gangan. Pẹ̀lú gbogbo ohun tí ẹ sọ ká, ipa wo ló wá yẹ kí àjọ governing council ẹ̀, látòrí pro chancellor ni tó fi dórí vice chancellor àti gbogbo àwọn tó ń ṣe àkóso ilé ẹ̀kọ́, ipa wo ló yẹ kí wọ́n kó nínú pípèsè àti pípa owó wọlé fún àwọn ilé ẹ̀kọ́ wa, àwọn àjọ governing council wọ̀nyí?
Ẹ̀hẹ́n, àjọ governing council, pé àwọn tó jẹ́ orí àti rọ́bà ń bẹ̀, ọba ìlú ó pẹ̀lú àwọn wọ̀nyí, kò sígbà tó ń gbowó sílẹ̀. Wọ́n ti ń fi owó ara wọn, wọ́n ti ń fi yàtọ̀ sí pé wọ́n fún wọn lówó, wọ́n ti ń fi influence ara wọn, wọ́n ti ń fi sínú school ni. Wọ́n ti ń make sure pé wọ́n ní ipa kan pàtàkì kan kó nínú iléèwé yẹn. Ẹ̀hẹ́n. So, but nǹkan tẹ́mi kàn rò pé àwọn council yìí, nǹkan tó yẹ kán mú ní òkúnkúndùn gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tá à ń bá bọ̀ ni pé báwo la ṣe máa pawó láàárín ara wa ń bí táti máa fi tún iléèwé ṣe, because a lè gbé gbogbo àjàgà yìí gbé lé ìjọba nìkan lọ́wọ́. Ẹ rántí pé kò sí owó tí ọmọléèwé lè san ní school ìjọba tó lè tó iye tí ìjọba ná síbẹ̀ o. Bí ilé bí ọ̀fẹ́ ni, a bá ní ọmọ ilé kan san 1 million, wọ́n san 200,000, wọ́n san 300,000, ẹ jẹ́ kó lọ sí private school kó lọ sanwó yẹn, á rí i pé kò san kankan, because owó tó ń san níbi tó wà yẹn subsidize ni. Ó kàn fi kún owó tí ìjọba ti bá a san ni. Kò ṣe pé owó rí tó bá ní kó dúró dúró pé kí òbí rẹ̀ dá dúró pé kó lọ san, kò ní lè san. Bíi pé school ọ̀fẹ́ ló ti lọ ni. Owó tá a bá sọ pé ọmọ ilé ẹnìkan wà ní Federal University o, àwọn ní kó lọ mú 200,000 kan wá o, àwa rí lójú pé, ah, owó yìí pọ̀. Ẹ sọ pé ẹ lọ bẹ ẹ ní kó lọ sí oru school tó course tó ń rìdì yẹn, ẹ ní kó lọ sí private school kó lọ bèrè iye tó ń san náà, tó wá mọ̀ bóyá ilé ìpò àbí ó kúrú àbó kéré. Bẹ́ẹ̀ ló máa fi wá mọ̀ pé, ah, owó yìí kéré o. Ìwọ tó wà lọ́wọ́ ọlọ́mọléèwé, ọmọ JSS 1 tó ń san 200,000, òun ẹni tó wà yunifásitì tó ń san 200,000, ó ti mọ̀ pé ìyàtọ̀ wà ń bẹ̀, pé ọmọléèwé JSS 1 tó ń san 150,000, ẹni tó lọ yunifásitì tó ń san 250,000, wọ́n mọ̀ pé ó yẹ kí ìyàtọ̀ wà ń bẹ̀, because ìjọba sanwó. Ó kàn yẹ pé ohun tí a fẹ́ mẹ́nu bà, tá a fẹ́ kí ìjọba, ká fẹ́ kí àwọn governing council wá ṣe ni pé kó jókòó ní agbègbè tí school yẹn wà, ó máa ní nǹkan méjì mẹ́ta tí school yẹn lè máa ṣe láti máa jẹ́ kí owó lè máa wọlé. Community ni. Now, a sọ nípa bread lẹ́ẹ̀kan, community ni. A sọ nípa omi, wọ́n mọ̀ pé omi ọ̀fẹ́, pé tó bá wà nínú iléèwé wàá mu omi torí pé borehole máa wà, omi wà. Yes, kí wá ní nǹkan tí agbègbè yẹn need tó ń jẹ wọ́n níyà, tí ìlú need, tí school lè ṣe, tí university environment lè ṣe? Àwọn kan wọ̀nyí ni ló máa mú wọlé fún iléèwé. Ẹ jẹ́ kán wo inú, kán jókòó governing council, kí la lè ṣe? Mo sọ nípa omi lẹ́ẹ̀kan, ibòmíì wà tẹ́ pé omi ò dá lágbègbè ibẹ̀. Ṣé a lè máa ṣe pure water? Tá a bá ṣe pure water, èló ni owó iṣẹ́ iye? Ok, àwọn èèyàn wa tí wọ́n máa ń jẹun breakfast, wọ́n ń jẹ bread, ok, jẹ́ ká máa ṣe bread. Ok, àwọn ibi tá a wà, agbègbè tá a wà, radio station wọn ò ṣiṣẹ́ dáadáa. Ṣé a lè ṣe radio station ká máa lọ àwọn ọmọ wa, ká máa lọ wọn fún program, ká máa lò wọ́n, ká máa san díẹ̀díẹ̀ fún wọn, káwọn èèyàn ọbẹ̀ dẹ̀ máa sanwó, àwọn èèyàn tó wà lágbègbè yẹn kó máa sanwó wọlé fún radio station university wa? Because ìgbà tó bá ti ń gbọ́, tó ń gbọ́ lágbègbè, tá a dẹ̀ bá wọn polówó ọjà wọn, tó dẹ̀ mọ̀ pé àwa la pọ̀ jù, àwọn ọmọ wa ló pọ̀ jù, àwọn ará ta máa wá tí wá sanwó láti wá sanwó láti wá máa gbọ́ ọ̀rọ̀. So owó wọn máa wọlé, àwọn ọmọ wa náà la dẹ̀ máa lò láti máa ṣiṣẹ́ yìí. So èyí tó bá wà láàsán, á wà láàárọ̀, á jókòó, á ṣiṣẹ́, á kàwé ìròyìn, á kàròyìn, A sọ nípa program, a sọ nípa kíní kan, so owó máa máa wọlé. Àwọn ọgbọ́n yìí náà ló ń lò káàkiri gbogbo àgbáyé. Waste bin, ìdọ̀tí, waste, owó ni, research ni. Ẹ jẹ́ kí wọ́n jókòó, kán wò pé, ah, kí la lè gbogbo àwọn ìdọ̀tí tó kún gbogbo ibi tí yunifásitì wà yìí, ṣé a lè kó gbogbo ìdọ̀tí yìí, ká recycle ẹ̀, ká ti sọ di nǹkan tó yẹ pé wọ́n máa jẹ́, ó tó máa jẹ́ bí owó fún wa ni. Àwọn kan ọgbọ́n yìí wà ń bẹ̀. So tá a bá dẹ̀ rí àwọn olóye bíi 10 tó jókòó, tó ń sọ pé òkè, ẹ fún wa ní committee o, ẹ lọ fún wa ní report o, nǹkan tí a lè ṣe tòótọ́, gbogbo àwọn lè bẹ̀rẹ̀ gbogbo kíní lẹ́ẹ̀kan náà, ìmí máa cost wọn ní huge of money, but èyí tá a bá ti lágbára ń bẹ̀ nínú nǹkan bíi mẹ́ta, bíi mẹ́rin tó máa mú wá, ok, eléyìí ó yẹ kágbára wa lè ká eléyìí, jẹ́ ká bẹ̀rẹ̀ eléyìí náà. Tá a bá bẹ̀rẹ̀ eléyìí, tó bá ti ń lọ, ká ti wò pé ok, àmọ́ ti ń rówó nu eléyìí, èwo ni ká ti bẹ̀rẹ̀, ká ti bẹ̀rẹ̀ eléyìí díẹ̀ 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 díẹ̀, a máa rí pé wọ́n máa wà ní òmìnira ara wọn láti take care gbogbo àwọn nǹkan tá a ní kò jẹ́ kí iléèwé lọ sókè. PTF tẹ́ sọ lẹ́ẹ̀kan yẹn pé owó ìdàgbàsókè 2% tán fún wọn, torí pé a gbọ́dọ̀ máa kọ́ ilé ìgbà ẹ sọ nípa Iléèwé.
Ilégbèé.
Theatre art mi ti bàjẹ́, seat ẹ ti bàjẹ́, wọ́n ní láti set títí ní lecture hall. Ibòmíì wà, gẹ́gẹ́ bí nǹkan tẹ́ sọ lẹ́ẹ̀kan, school hostel ó ṣe pàtàkì. As a matter of fact, ó yẹ ká máa rí hostel tó máa kọ́ hostel láàrin ọdún 5. Ó yẹ ká máa rí new spring up new hostel nínú school. Ilẹ̀ wà, but wọn ò kọ́. Àwọn ọmọ yẹn ṣẹ̀ máa lọ síta lọ tí lọ gbálé. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ó yẹ kí ìyẹn gan ti tó láyé ọ̀tọ̀, torí pé kò sí tá a bá fún ọ nílé, wọ́n máa san díẹ̀ díẹ̀. Owó tó lọ san síta yẹn, tá a bá ṣe standard fún wọn, á yọ owó mọ́tò kúrò nínú wàhálà ọmọ yẹn. Tá a bá ṣe ilé ìgbé fún àwọn ọmọ yìí nínú ilé ìwé, Yes, ibi tán lè gbé, ká dẹ̀ kọ́ pé òkè àwọn kan ti old ńbẹ̀, ìmíì toilet a ní láti renovate ẹ̀.
Ilé-ìwé.
Tá a bá ti kọ́ míì láàrin ọdún 5, tá a ti kọ́ míì, a lè kó àwọn yẹn lọ bẹ̀, ká tún àwọn yẹn ṣe. Tá a bá ń ṣe, a máa rí pé owó táwọn ọmọ yẹn fi lọ sanwó ń ta, tó lọ ń gbé ta, á dínkù. Á dẹ̀ gba díẹ̀ nínú wọn tó máa ń tẹ̀ san fi 50,000 ń ta, tí school bá ń gba 20,000 to 30,000, á rọ̀ wọ́n lọ́rùn. Kíní ni pé ọ̀ní máa wọ mọ́tò lọ, wọ mọ́tò bọ̀, á jẹ́ kí iléèwé wọn wà bẹ́ẹ̀, á jẹ́ kọ́kọ́ wọn wà lójú kan. So gbogbo àwọn kan wọ̀nyí náà ń generate owó wá sínú iléèwé. Kò sí ìgbà tẹ́ pé àwọn ọmọ ẹgbà ìbẹ̀rẹ̀ kan sanwó díẹ̀, àbí ó lè má pọ̀ ní bọ̀tá san, bọ̀ sísan yẹn náà ara ẹni, torí owó tó owó tá owó tá owó wọn náà, owó àbúlà fi ṣàbúlà àlejò, owó wọn náà la fi kọ́ bẹ̀. So tá a bá ń gbowó díẹ̀ padà, tá à ń fi padà sínú system ọ̀ka tí lọ́ fi ń kọ́ mi nínú ibẹ̀ yẹn, á jẹ́ pé gbogbo ọmọ tá a bá ti gbà, tá a bá ní 4,000 students, a lè provide 4,000 hostel fún gbogbo wọn láìsí pé kankan lọ gbé ń ta. Achievement gidi ni.
Ẹ jẹ́ kí á wá wò ó ìyanṣẹ́lódì tí wọ́n ń ṣe lọ́wọ́ yìí tí ó lè mú wá, nítorí eléyìí tí a rí tó pẹ́ jù òun ni olóṣù 9 tó ń súnmọ́ ọdún kan kó tó di pé àjọ ASUU padà rí pé tọ̀ àṣẹ orílẹ̀ ìyanṣẹ́lódì ọ̀hún. Ẹ sì rí pé ìjọba àpapọ̀ ti sọ pé ẹ lọ bí iṣẹ́, ẹ gbowó, eléyìí tó tún mú kí àjọ NLC náà tún sọ̀rọ̀ wípé ìdúnkòkò tí wọ́n dúnkòkò máwọn olùkọ́ yìí, tí mínísítà fún ètò ẹ̀kọ́ tí ò bá lọ wá nǹkan ṣe sí, ó ṣeé ṣe kí àjọ NLC náà
tó ń darapọ̀, bẹ́ẹ̀ ni.
Mọ́ ìyanṣẹ́lódì. Kí ni gbogbo àwọn nǹkan wọ̀nyí, kí ni ìpalára tẹ́ rò pé ó lè ní fún ètò ẹ̀kọ́ àti pàápàá jùlọ àwọn akẹ́kọ̀ọ́?
Gbogbo, kò sẹ́ni tí ò ní palára. Akẹ́kọ̀ọ́ apá alákọ̀ọ́kẹ́rẹ́, á pa àwọn tó ń gbé lágbègbè bẹ́ẹ̀, á pa wọn lára. Akẹ́kọ̀ọ́ tó ti sanwó lé, tó ti mọ iye ọdún tó fẹ́ lò, tó ti sanwó lé pé ọdún kan ni mo ti sanwó lé, lálọ́ ti gbowó lọ́wọ́ ẹ̀, tó ṣe máa pa akẹ́kọ̀ọ́ lára nìyẹn o. Á pọ̀ bí lára. Ìgbà tó bá ti sanwó lé tó ò tí ì ṣe tán, landlord ní sọ pé ẹ lọ oṣù 6 lẹ fi wà ń lé, pé owó ilé ẹ ti due, á ti sàn mí. Ó dẹ̀ kó lọ ọdún bíi 4 bẹ́ẹ̀, ó ti sanwó ọdún 3, ọdún 5 ló lò lọ, á ti gbowó. So owó ilé ẹ̀ á pa lára, iná ẹ̀ á sanwó, àwọn bill ẹ̀ tó yẹ kó rí akólẹ̀ kó dọ̀tí tó wà ní agbègbè wọn tó ń wá bẹ̀, á sanwó. Àwọn tó ń gbé tó wà lágbègbè bẹ̀ tó ń ṣe business, táwọn ọmọ yẹn ò wá mọ́, táwọn ọmọ yẹn ti jókòó sílé, àwọn náà pa wọ́n lára, torí pé ìyá ọlọ́jà, bàbá ọlọ́jà tó wà ń bẹ̀, tí àwọn ọmọ yẹn bá ń ra oúnjẹ kán ra gbogbo ibi tó, torí pé táwọn ọmọ bá dé, tó bá dé sí ìlú, gbogbo bẹ̀ á máa dùn, torí pé wọ́n máa patronize wọn, á máa bá wọn rajà, á máa ta kankan bẹ̀, á pa wọ́n lára. Àwọn akẹ́kọ̀ọ́, àwọn olùkọ́ náà, Wọ́n ti sọ pé ibi tó máa pa wọ́n lára lé pé wọ́n ní máa sanwó fún wọn tó bá ti jáde pé wọ́n fẹ́ lọ ṣiṣẹ́ wọn. Èyí tó bá ti mú ṣọ́ọ̀kì, tó bá ti lọ sójú pé òun lọ kà wọ́n gan, ìjọba ti dúró síbẹ̀ pé no work no pay ni, pé eléyìí tẹ́ sọ pé ọ̀sẹ̀ 2 yìí, ẹ̀ gbowó ọ̀sẹ̀ 2 yìí yẹn o. Òun náà bá wọn sọ fún wọn pé ẹ kò lè sọ pé ẹ fẹ́ lọ sí ìyanṣẹ́lódì láì jẹ́ pé a ti jọ kọ́kọ́ sọ̀rọ̀ tẹ́lẹ̀, tẹ́ wá sọ pé ẹ ń lọ sí sọ pé kò lè ṣiṣẹ́. So àwọn náà pa wọ́n lára torí àwọn ní gbowó ọ̀sẹ̀ 2 tó ń lọ yẹn, ní gbowó ẹ̀ o. So pẹ̀lú kan tí kò sẹ́nì kankan tó lè yọ rẹ̀ pé kò ní pa òun lára, àtijọba náà á pa lára, torí pé tíjọba bá ní ìdèyàn léni léni báyìí, kò lè rí, torí pé àwọn èèyàn yìí tó bá jáde náà níjọba ń lò láti fi tún ìlú ṣe, láti fi ṣèlú. Ìlú ò lè ṣe rẹ̀ láì ti pé àwọn èèyàn ọmọ tí a bá produce jáde náà ló lè ṣe gbogbo economic drive Nàìjíríà ló lè gbé lárugẹ.
Ẹ ṣeun. Nínú ọ̀rọ̀ tí mínísítà fún ètò ẹ̀kọ́ tó fi léde kó tó di pé wọ́n ṣe ìpàdé eléyìí tí ó forí ṣánpọ́n yìí ni mínísítà fún ètò ẹ̀kọ́ sọ pé àwọn àbá tí àwọn fẹ́ gbé kalẹ̀ níwájú àwọn ẹlẹ́gbẹ́jẹgbẹ́ àti lájọ̀lájọ̀ nílé ẹ̀kọ́ láti rí wípé ọ̀rọ̀ ìyanṣẹ́lódì lórí ètò ẹ̀kọ́ ó wá sópin, pé àwọn yóò pe ẹni tó jẹ́ agbèfọ́ba àgbà yóò jókòó, ẹni tó jẹ́ ọ̀gá tó ń ṣe ètò owó orílẹ̀-èdè yìí àgbà yóò jókòó, àwọn tó wà ní ọ́fíìsì tó ń pín owó lóṣooṣù àti bí wọ́n ṣe ń ṣe ètò ìṣúná wọ́n wà lórí ìjókòó. Bákan náà ni wọ́n tún pe gbogbo àwọn àjọ lájọ, ASUU ní o, NASU ní o, ti polytechnic ní o, ti COEASU ní o, pé gbogbo wọn ni wọ́n ó jókòó, pé àwọn fẹ́ fi ẹnu ọ̀rọ̀ jóná lẹ́ẹ̀kan ṣoṣo láti rí wípé yàtọ̀ sí owó ilé, yàtọ̀ sí owó oṣù àti àwọn nǹkan tí kálukú ń béèrè fún. Wọ́n ní kì í ṣe pé àwọn fẹ́ pe ìpàdé yìí láti dáhùn ìbéèrè ẹgbẹ́ kan ṣoṣo, pé ṣùgbọ́n àwọn pe ìpàdé yìí láti rí wípé àwọn jókòó sọ àsọyépọ̀ láti rí wípé alákọ̀ọ́kọ́ ná, ètò ẹ̀kọ́ kò ní wàhálà àyanṣẹ́lódì mọ́ bíi tàtijọ́, bíi tàtẹ̀yìnwá. Ìkejì ni pé yóò fi ààyè gba àwọn akẹ́kọ̀ọ́ láti ní àfojúsùn ẹni tí yóò lo ọdún 4 yóò mọ̀ pé ọdún 4 lòun ó lò, kì í ṣe léyìí tí yóò di ọlọ́dún 6 àbọ́lọ́dún 8. Lẹ́yìn ẹ̀ náà lè sọ pé àwọn yóò tún ṣètò láti rí wípé owó tí wọ́n ó máa gbà yóò jẹ́ ẹni tí ó wà nínú ìlànà òfin, kì í ṣe léyìí tẹ́nìkan ó kàn dé tí yóò sọ pé owó tá à ń gbà ò tó wa, nǹkan báyìí la fẹ́, nǹkan báyìí la ẹ̀. Wọ́n fẹ́ kó wà nínú ìlànà òfin tí yóò wà lákọọ́lẹ̀, tó jẹ́ pé nígbà tí wọ́n bá ń ṣe ètò ìṣúná pé gbogbo rẹ̀ ni yóò máa bá a lọ níjọ̀ọ́jẹ̀sọ̀ lọ́dọọdún. Irú àlàkalẹ̀ yìí, ṣe rò wípé ó rọrùn láti yá a sáré sọ ní wéréwéré tí àjọ ASUU tí wọ́n fi yarí pé àwọn
Kò rọrùn. Kò tiẹ̀ rọrùn rárá rárá, because we are talking about schemes of schemes, so many things. Nǹkan tí ẹ ti sáré dẹnu kan, tẹ sáré sọ yìí, kò ń ṣe kan tí nǹkan tó yẹ pé tá a bá sọ sí báyìí, tá a bá ti para pé ká ti sọ pé a fẹ́ ṣe meeting míì, á ti fẹ́ tó oṣù kan tá tó lè sọ pé àti ẹ̀ sọ́ra a lè rójútu ẹ̀, oṣù kan á lọ. Reason ni pé amòfin tó fẹ́ wá, tó fẹ́ bá wọn ya òfin sọ́tọ̀, á kọ́kọ́ lọ yẹ̀ wo ibi tí òfin lè gbà dúró nínú gbogbo tí à ń sọ yìí. Á ti wo òfin èyí tí ò ní pa ẹnì kíní lára, tí ò ní pa kejì lára. Á wo òbí táwọn lè gbé òfin yẹn sí, á lọ jókòó, á lọ wò òun ṣòwò nìkan. Ìkejì ni pé là ń sọ̀rọ̀ nípa ètò ìṣúná owó, èlò owó tí ó ń wọlé, ó ti ní tó ṣe pín tíjọba ṣe fojú wò pé òkè iye báyìí ló ń wọlé láti epo, iye báyìí ló ń wọlé láti àwọn custom, iye báyìí ló ń wọlé láti immigration, àwọn tó ń lọ passport, iye báyìí ló ń wọlé. Wọ́n ti even gan èyí tí ò tí wọlé gan, ti project ẹ̀ pé I expect iye báyìí látọ̀dọ̀ yìí. So tàbá wá fẹ́ náwó kan tó yẹ pé a fẹ́ ṣiṣẹ́ ẹ̀, ó yẹ pé ọmọ adín láti jókòó pé ok, àwọn people yìí, bá owó ta fẹ́ fún wọn, níbo láti lè rí owó yìí? So kò ń ṣe nǹkan tí ìjọba kàn lè jókòó pé, torí ẹ̀ ló máa ń fà tẹ́ pé tá bá sọ pé tó bá ti dọ̀rọ̀ owó, kò ń ṣe nǹkan tẹ́ pé èèyàn kàn lè ṣàdédé ṣe, torí pé kò ń ṣe owó tó fẹ́ ná nísìn, owó tí wàá máa ná lọ ni.
Owó tí wàá máa ná, so o gbọ́dọ̀ rí ibì kan tẹ́ pé owó yẹn gbọ́dọ̀ ti máa wá gbogbo gbà.
Ṣùgbọ́n nínú tí àjọ ASUU sọ, wọ́n fa ìjọba padà sí 2009. Ìjọba sọ pé rárá, pé àní ká fẹnu ẹ̀ jóná tán lẹ́ẹ̀kan. Eléyìí ni ìwé tíjọba ń gbé kalẹ̀ fún ASUU tí ASUU ní òun ò gbà. Ṣé ẹ lérò pé ọ̀rọ̀ náà yóò yanjú?
Ó máa yanjú. Yíyanjú bẹ̀ ni pé ìjọba wọ́n rí pàtàkì ìdí tí wọ́n fi sọ ọ̀rọ̀ yẹn. ASUU náà á dẹ̀ gbọ́dọ̀ rí pàtàkì tí ìjọba fi sọ pé solution tó lè yan gbogbo pé ká má máa wá gbogbo gbà, òun ni pé kí gbogbo àjọ jókòó, kájọ wò ó, àjọ wà ní system ni tó yàn fi pé everybody sórí igbá, iye báyìí ló wọlé sórílẹ̀-èdè Nàìjíríà, iye báyìí la fún yín, èyí nìkan kọ́ la gbà bí gẹ́gẹ́ bí òṣìṣẹ́. Ṣé ẹ mọ̀ wọn náà ọmọ ẹ̀, so iye báyìí tó kù, iye báyìí la fẹ́ fún yín, ara ẹ̀ la sanwó security, ara ẹ̀ la sanwó ọlọ́pàá, á sanwó army, á sanwó gbá ibẹ̀ ní. So kò ń ṣe èyí nìkan ló fẹ́ fún lówó, iye tó bá dẹ̀ kù, gbogbo àwọn olóṣèlú tẹ́ rí á sanwó fún wọn. Àbẹ̀rẹ̀ pé ẹ̀yin nìkan kọ́ lẹ̀ ń ṣèlú, gbogbo àjọ lùlù. So tá a lè kó, tá a bá kó gbowó lẹ́yìn fún yín, ló jẹ́ pé nǹkan máa mẹ́ àwọn dókítà gbowó, á sọ pé àwọn ẹ àwọn rice, àwọn òṣìṣẹ́ pẹ̀lú àwọn òṣìṣẹ́ táwọn náà gbà, ẹ fire brigade agbowó. So àwọn tó ń powó náà, immigration, customs agbowó, àwọn tó ń powó wọlé nìyẹn. So gbogbo nǹkan wọ̀nyí, ẹ̀yin báyìí ẹ̀ powó wọlé kan kọ́ àwọn ọmọ ni. So tó bá ní ẹ ti school pàṣẹ tó, ó máa affect wa because economic àwọn ọmọ yẹn là ń lò. Tá a bá rí wọn, a lè orú corper ń sìn báyìí, àwọn ibi tí corper ti ń ṣiṣẹ́ fún ìjọba. So ìtorí pé workforce ni, ọjọ́ tó bá rí wọn lò ṣe wọ́n fẹ́ lọ kó ẹni tó kàwé síbẹ̀ ni wọ́n ní kò ṣeé ṣe. So nǹkan yìí, gbogbo àjọ ọwọ́ wọ́wọ́, ọ̀tún wọ̀ sí ọ̀tún wọ̀ lọ́jọ́ fẹ́ràn ara wọn ni. Kò sí kan tó lè fi ẹnìkan lẹ̀ pé bóyá ìjọba ò ní lack àbí ASUU náà ò ní lack. TASUU bá jókòó sílé, á fẹ́ tiẹ̀.
Bí gbogbo ẹ ṣe ń lọ, ìṣe lérò pé ASUU lè sọ pé àwọn padà sẹ́nu iṣẹ́ lẹ́yìn ìkìlọ̀ yìí?
Èmi tẹ̀ tó fẹ́ káwọ́ ní tó wọ́n ní alágbẹ̀dẹ tó ń lu irin lójú
lójú kan, ó lámì tó fẹ́ yọ jáde.
Ǹjẹ́ ẹ̀yin rò pé kí ǹjẹ́ ẹ tiẹ̀ lè bá wa sọ nǹkan kan pàtó tó wà nínú àdéhùn ọdún 2009 tó jẹ́ pé gbogbo ìgbàkigbà tí àjọ ASUU bá ti fẹ́ ṣe ìpàdé pẹ̀lú ìjọba àpapọ̀, ibẹ̀ ni wọ́n padà sí pé a ti ní àdéhùn láti ọdún 2009, àdéhùn la sì fẹ́ kẹ́ ẹ tẹ̀lé, kẹ́ ẹ bá wa mú wá sí ìmúṣẹ?
orí 2009
Ǹjẹ́ ó tiẹ̀ ní nǹkan pàtó tó wà nínú àdéhùn yìí gangan tó fi jẹ́ wípé ó jẹ́ ẹni tí wọ́n mú lọ́kùnkúndùn? Torí tá a bá wo àjọ ASUP náà tó jẹ́ ti gbogbo nìṣe àtàwọn kọ̀ẹ́sù, gbogbo wọn náà padà sí pé àdéhùn tó
orí 2009 náà ń lọ.
Torí pé gbogbo ọjọ́ Gbogbo àdéhùn yẹn, gbogbo ọjọ́ agree lórí.
ti wà ńlẹ̀. Kí ni nǹkan tó jẹ́ pàtó tó wà nínú àdéhùn ọ̀hún tó fi jẹ́ wípé wọ́n tẹnu mọ́ pé ọdún 2009 yìí òun ni àdéhùn tá a fẹ́ kẹ́ ẹ buwọ́lù?
Ohun tó jẹ́ pàtó tí ò yàtọ̀ náà ni gbogbo ohun tí a ti mẹ́nu bà lẹ́ẹ̀kan sí pé ìjọba gbọ́, ó ti níye oye owó tí ìjọba ń san tẹ́lẹ̀. Wọ́n ti sọ nínú àdéhùn yẹn pé kí ìjọba fi owó lé owó yẹn. Ẹ sọ lẹ́ẹ̀kan ní bí 2%, wọ́n ti sọ ní àdéhùn tuntun pé kó sọ di 5%. Wọ́n ti gbé sókè pé owó yẹn kéré, pé owó yẹn ò tó kankan. Ó pẹ̀lú àwọn àdéhùn tó ń sọ pé àwọn leave wọn, gbogbo àwọn nǹkan tó yẹ kí àwọn ẹ̀tọ́ wọn, Àjẹmọ́nú wọn, wọ́n wà nú ẹ̀, wọ́n fi kún wọ́n pẹ̀lú àwọn nǹkan tí wọ́n sọ̀rọ̀ lé lórí.
àjẹmọ́nú.
Wọ́n sọ̀rọ̀ nípa welfareism wọn majorly, pé health wise wọn, insurance schemes wọn, gbogbo ẹ̀ náà ló sọ̀rọ̀ lé lórí nígbà yẹn. So ó pẹ̀lú àwọn nǹkan tí wọ́n tó mẹ́nu lé jù pé kí ìjọba bá wọn mójútó. So mo dẹ̀ rò pé kò sí ohun tí ìjọba lè ṣe báyìí ju pé kí ìjọba padà sí ọ̀rọ̀ tí wọ́n sọ yẹn, kán bá kán lọ wò ó, ìwọ̀nba tí ìjọba bá lè ṣe mẹ́ pé eléyìí o, a lè ṣe o, eléyìí o, a lè ṣe báyìí. Torí nínú gbogbo ẹ̀, ìjọba lè má lè ṣe gbogbo ẹ̀ o, but nínú ẹ̀, a máa rí tíjọba lè ṣe báyìí. Bóyá ìyẹn ló máa wá jẹ́ kí ọ̀rọ̀ wọn gbé, ló máa gún jọ, ló máa jẹ́ kí ọ̀rọ̀ wọn gún gòkè. Nínú 10 tẹ́ kólẹ̀ tí àwọn ìjọba tàná tó ti bá yín sọ pé àwọn máa ṣe mẹ́wàá, wọn ò ní lè ṣe mẹ́wàá báyìí. Ìdí yìí, ìdí ni, ìdí ni, but a ṣe márùn nínú 10 tí ẹ jẹ́ ká máa báṣẹ́ lọ. Márùn tó kù, a máa wò ó bá a ṣe bọ́ síwájú. Èèyàn lè solve problem díẹ̀ nínú pé wọn ò ṣe rárá.
Ṣùgbọ́n àti rọ́pọ̀ gbà tó yẹ pé tí wọ́n bá ní wọ́n ṣe ìpàdé ọ̀hún, àyìntà àtúgbọ́ ni pé tọ̀ Wọn kò síbi kankan tó fi yọrí ẹ̀ sí, tàbí tó yẹ àwọn adarí àjọ ASUU lókè nígbà tí wọ́n bá padà dé inú ìpàdé títí wọn náà tá a mọ̀ sí NEC meeting wọn, Ibẹ̀ ní ó ti rárá o, àgbà eléyìí o, wọ́n tún padà sókè, gbogbo àmọ́ lọ yóò mọ̀ bọ̀, yóò mọ̀ lọ, yóò mọ̀ bọ̀.
Meeting wọn.
Tá bá láwọn wọlé nígbà táwọn fi rí oṣù bíi 4 sí 5, á tún gbọ́ pé tọ̀ wọ́n tún fẹ́ ṣe ìyanṣẹ́ ẹ̀hẹ́n.
Wọ́n ti fẹ́ daṣẹ́lẹ̀.
Kí ni, báwo ni a ṣe lè yanjú ẹ̀ yàtọ̀ sí pé gbogbo ohun tí ìjọba ti ń pèsè tá a tún wò pé ó ṣeé ṣe kán rí ṣe, ó ṣeé ṣe kán mọ́ rí ṣe? Kí ni ẹ̀yin rò pé yóò jẹ́ ọ̀nà àbáyọ ní kíákíá tí yóò fi mú kí ètò ẹ̀kọ́ wa tá a tẹ̀ fi sọ pé tọ̀ ọdún 6 o, àní ìyanṣẹ́lódì?
Kó lọ geere.
Jẹ́rí agenda wọn ó differ, ó yàtọ̀ síra. Àwọn senior staff, nǹkan tó ń béèrè tí wọ́n lè má ju méjì lọ. Tó bá ti rí tí wọ́n gbà ọ̀ attend sí junior staff. So tó bá padà sí meeting, tó bá rí pé àwọn senior staff nìkan ní nǹkan tó gain ni wọ́n lè pé nǹkan méjì pé làwọn béèrè, wọ́n lè grant méjèèjì, wọ́n grant research fún senior staff. Àwọn senior staff ló máa lọ fún owó tá a sọ lẹ́ẹ̀kan náà pé a fẹ́ lọ fún kíní kan. Àwọn ló lọ abroad, àwọn ló lè entitlement, wọn lè kọ́ pé kán fún wọn ní 50 million, 100 million láfẹ́, mo fẹ́ lọ sí Chicago, mo fẹ́ lọ defend thesis mi o lamẹ́ríkà ló á dẹ̀ lọ, ẹlòmíì lọ sí UK o, á lọ. Àwọn junior staff wọn ní ọkọ̀ máa wẹ̀ ni wọ́n kọ̀ máa wọ àwọn tó ń lọ, tó ń dé, tó ń lọ ní àwọn ẹ̀tọ́ wọn kò kàn wọ́n. So ẹ̀tọ́ nínú 10 tí wọ́n sọ yẹn, ó yẹ pé ẹ̀tọ́ tàwọn méjì yẹn lè dáhùn. So àwọn méjì yẹn á dá gbogbo mẹ́jọ tẹ̀ ti dáhùn ló pé irọ́ o, àwọn ilé ilẹ̀ dá lóhùn, ẹ̀dá wa lóhùn tó tọ́, àjọ wà papọ̀ ní àjọ ń ṣe meeting, àjọ wà pẹ́, àjọ ń ṣe ẹgbẹ́ ni. But nǹkan nínú mẹ́jọ tẹ̀ pé fẹ́ dáhùn yẹn, méjì péré tẹ́ ẹ̀ dáhùn yẹn gangan yẹn ló kàn wá jù. So ìkíní yẹn máa ń lopsided kan tó fà á tẹ́ pé tíjọba bá dá àwọn kan lóhùn, ó máa ń gbé àwọn kan, kò ń gbé àwọn kan. Nínú nǹkan tó bá ti mú, tó bá tíjọba lọ bókè nínú 10 tẹ kó lẹ̀ yìí, òkè ẹ sọ nípa lè á ṣe lè ẹ sọ pẹ̀lẹ́ ṣe lè ẹ máa ní sùúrù fún àwọn tó ń sọ pé kọ́ ní sùúrù yẹn, àwọn ẹgbẹ́ ló lè jẹ́ pé àwọn ló pọ̀ jù nínú ẹgbẹ́.
Ṣé ẹ lérò yìí pé àgbékalẹ̀ tí mínísítà fún ètò ẹ̀kọ́ tí ó ń pe ASUU sí láti wá ṣe àgbéyẹ̀wò rẹ̀ yìí, ṣé ẹ rò wípé ó yẹ kí ASUU ṣe àgbéyẹ̀wò rẹ̀, àbí báwo lẹ ṣe rí sí?
Ó yẹ ká sùn ṣàṣì, ó yẹ kó ṣe. Kò sí kankan tó dí wọn lọ́wọ́ ju pé mo ti sọ síwájú lẹ́ẹ̀kan, mo ní ká sọ pé àṣìṣe àdáṣẹ́ sílẹ̀ òun ní end result. A learned environment, we be able to sit down pé ká jókòó, ká jọ sọ ní ìtùnú ìdùnnú ìtù pé interest gbé àwọn méjèèjì àtijọba jẹ́ ni pé kí ká má dáwọ́ iṣẹ́ dúró. Olórí orí wú ìjọba pé òkè àwọn èèyàn mi ń ṣiṣẹ́, àwọn èèyàn tó lè ṣiṣẹ́ náà tó ń ṣiṣẹ́ yẹn, àwọn náà ní ẹ̀tọ́ láti béèrè pé kíní ń jẹ wá níyà, báwo la ṣe ṣe. So ó yẹ ká jókòó sí papọ̀ tá a sọ pé okay, iye báyìí la ní o, iye báyìí lórílẹ̀‐èdè wa ní, nǹkan tá a lè ṣe báyìí báyìí lè lẹ́mọ̀ báyìí pọ̀. As a matter of fact gan, ìjọba yìí ní ó sọ pé kán má dá ilé school kankan lẹ̀ mọ́
lọ́dún 7 sísìn.
Tísì tọ́lọ́ ti rí i pé kò sí tá bá sọ pé àti àtọ́pàá fẹ́ dá school lẹ̀ àdẹ̀ tí ìyí tá a dálẹ̀ àti ìbọn wọn yó. So wọ́n ti rí ọdún 7, ó sọ pé ẹ tẹ má sọ̀rọ̀ pé ẹ fẹ́ dá léèwé lẹ̀ o, ẹ má gbé bill yẹn wá lọ national, ó ti fẹ́ bá gòlè. So ó sọ pé àwọn wọn tá a ti ní yìí, a fẹ́ tọ́jú wọn.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀, ẹ̀yin èèyàn wa nílé. Àlejò wa, àwọn ni wọ́n ti ń bá wa dá sí kókó ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìdáṣẹ́sílẹ̀ àjọ ASUU. Ṣé ó ń ṣe ìdàgbàsókè fún ètò ẹ̀kọ́ ni àbí ó ń ṣe ìdíwọ́ fún ìdàgbàsókè ètò ẹ̀kọ́ àti àkókò ètò ẹ̀kọ́? Òun ni wọ́n ti ń bá wa pẹ̀kẹ́lù látẹ̀ẹ̀kan. Ẹ bá mi sọ orúkọ yín fún àwọn aráalé lẹ́ẹ̀kan sí.
Orúkọ tèmi ni Gbénga Ajíṣafẹ́.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀ tẹ wá àyè láti darapọ̀ pẹ̀lú wa lórí ètò yìí.
Ẹ ṣé o, Olóòtú.
Inú wa dùn. Tó Olúwaṣọlá Aliu, bá mi dágbére fáwọn aráalé.
Yorùbá ní oníyàn ṣe, ọlọ́bẹ̀ náà ṣe, ẹ̀yin tí ẹ bá wa ti fìfẹ́ jẹ náà, gbogbo yín ni a kí títí ọjọ́ míì tí a ó tún máa wá sí ojú ìwòran yín. Orúkọ tèmi ò yí padà, Olúṣọlá lónà ló dágbére fún yín pé ó dìgbà kan náà.
Ẹ ṣeun ṣeun tí ẹ ti darapọ̀ pẹ̀lú wa lórí ètò Káàárọ̀ Oòjíire fún tòní. Àdúpẹ́ pé ẹ̀yin lẹ wà ńbẹ̀ táwa náà tá a fi wà níbí. Tó a ò ní rí jù báyìí lọ lórí ètò Káàárọ̀ Oòjíire fún tòní. Gbogbo ẹ̀yin tí ẹ ní ọjà àti iléeṣẹ́ ńláńlá, ẹ gbé àwọn ọjà àti iléeṣẹ́ ńláńlá yín wá sí orí ètò Káàárọ̀ Oòjíire.
Ẹ pè ọ̀kan lára àwọn nọ́mbà tó wà lórí ẹ̀rọ amóhùnmáwòrán yín láti bá wa dòwò pọ̀. A sì mọ̀ pé dídùn ni ọsàn ó so. Ẹ̀yin tí ẹ̀ ń wò wá lórí ìkànnì àti àtẹ Naija TV platform àti Limex World TV platform, àdúpẹ́, ẹ ṣeun, ẹ kú ìfẹ́. Bákan náà ni ẹ̀yin tẹ́ ń wò wá lórí àtẹ StarTime àti àwọn àtẹ free to air decoders, àdúpẹ́ fún àjọṣe wa. Àjọṣe wa ò ní bàjẹ́ o. Àmọ́ ìpolówó ọjà wọn náà ní àgúnmu òwò. Ẹ gbé gbogbo àwọn ìpolówó ọjà yín àti iléeṣẹ́ yín àti àwọn ilé ìjọsìn àti àwọn ilé ìwé yín wá sí orí ìkànnì Kaftan Television Yorùbá láti lè fi àfojúsùn ayé tó rẹwà tiwa láti fi gbé tiyín lárugẹ. Tó Bímbọ́ Ògúngbè lórúkọ mi. Àdúrà mi ni pé títí di ìgbà mìíràn tí a tún máa pàdé lórí ètò Káàárọ̀ Oòjíire, àánú Ọlọ́run, ojú rere, ààbò rẹ̀ àti ìpèsè rẹ̀ kò ní fi ẹnìkankan wá sílẹ̀ o. Ó dìgbà kan ná, ẹ ṣeun.
Àìrí Àìná àtẹ̀gbọ́n rẹ̀.
Bóyá ó pẹ́ kó tó sùn lánàá torí wọ́n
Ojúmọ́ bá ti mọ́, olóko á mọ́kọ́, Bọ́ọ̀yẹ́ bá là, olódò agbákèrèǹgbè rodò lọ pọnmi.
Ó dá mi lójú pé àwọn náà ti mọ̀.
Káàárọ̀ oòjíire bí nìyẹn Yorùbá ń kíra wọn. Káàárọ̀ oòjíire lórí ìkànnì Kaftan TV Yorùbá. Àgbà ló tó rò ó lọ, ọba ló tó yẹn irin fọn. Káàárọ̀ oòjíire, àjíbùmù omi ọgbọ́n fún gbogbo tèwe tàgbà ká tó bẹ̀rẹ̀ iṣẹ́ òòjọ́ wa. Lábala lábala laṣọ àlùbọ́sà. Abala àkọ́kọ́ labala ìròyìn ní yàjóyàjó, tí abala ọ̀rọ̀ ilẹ̀ adúláwọ̀ jẹ́ abala ẹlẹ́ẹ̀kejì, agbo amúlùúdùn labala kẹta, ìmọ̀ràn ìlera labala kẹrin, abala bó ṣe ń lọ labala tí lámèyítọ́ ìlú yóò ti wà níkàlẹ̀ láti máa yànnàná gbogbo bó ṣe ń lọ lórí ètò. Agbo àwọn òṣèré ńkọ́, ó kù báyìí nìbọn ro. Káàárọ̀ oòjíire bẹ̀rẹ̀ láti aago 7 sí aago 9 òwúrọ̀, wákàtí 2 gbáko láti ọjọ́ ajé Monday tó fi di ọjọ́ ẹtì Friday. Káàárọ̀ oòjíire, àkànṣe ètò fún gbogbo ará ìlú. Káàárọ̀ oòjíire.